Bí ọ láti kẹ́ ọ ni. Àbíkẹ́ o, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́. Àbíọ́ láti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo. Àbíkẹ́. Àbíkẹ́, ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́. Àbíọ́ láti kẹ́ ọ ni. Kó o tó hùwà, bíra rẹ lérè pé ṣápé mi àbí bójì kàràǹgídá, ṣó o lè dúró bóyíwọ́ láì yẹrí? Ìbéèrè yìí á ṣì yọ lójú láti súnrakì, torí láì súnrakì, ó ẹ̀tẹ́ rèé o ní gbangba. Ó Àbíkẹ́ o. Àbíkẹ́. Àbíkẹ́. Súnra kí n nà. Jẹ́ korúkọ orò ọ́. Àbíọ́ láti kẹ́ ọ ni. Ìgbẹ̀yìn ló máa ń yé olókùú àdá. Àbámọ̀ ní ń gbẹ̀yìn ọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni rógun àbámọ̀ ṣe. Bájá bá tilẹ̀ ń sinwin, ó yẹ kó mọ ojú olówó ẹ̀. Gbogbo ohun tóun fẹ́ fún lé lórí. Ayé láti bá ayé náà la ó fi sílẹ̀ sí lọ. Ó Àbíkẹ́ ó, rọra ṣe.
Àbíkẹ́ mi.
Ah.
Àbíkẹ́, Àbíkẹ́.
Pásítọ̀, ṣé kò sí o?
Pásítọ̀ kò sí. Kò sí kankan. Ìyá yóò sí ilé wà bọ́ ọmọ ní ìyọjú sí ẹ.
Kẹ̀yọjú sí mi.
Kádẹ̀ tún jíyìn rere Jésù fún ẹ náà.
Kẹ̀jíyìn rẹ̀ ẹ jọ, ṣé tipátipá lèèyàn fi ń gba Jésù sáyé ẹ̀?
Láyé tá a wà, tipátipá ni o. It is my own duty to win your soul for Christ. Tírú soul tiẹ̀ bá lọ sọ́run àpáàdì, ẹjọ́ ń bẹ lọ́rùn fún mi àtijẹ́.
Ẹ wò, alàgbà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ìráyè àròyé, ó ṣọwọ́ ọ̀sán gangan, ṣó ti yé? Ẹ dìde, wá máa lọ.
Jẹ́ ń jẹ́ṣẹ́ tó lu ògbàlà rọ̀ mi. Mo wá rí movement ẹ lọ́tún lọ́sì wá lọ mọ́tò funfun àgbẹ̀ lẹ́nu kọ́ ló máa gbé ẹ lọ́la. Ẹjọ́ ń bẹ lọ́rùn tèmi tí máa jẹ́ pé ewu wà ní gímú mi, ó dẹ̀ ń go astray. Ẹ nà ó.
Ṣẹ́yìn ni bàbá mi, àbẹ́wò lẹ́jọ́ ń bẹ lọ́rùn? Kí ló wá ṣe? Ẹ ní sùúrù, alàgbà, ẹ ní sùúrù o. Kí ló dé? Ẹ ti ń fìlà tó ń ju. Èmi onílé gan ṣe lẹ rọ́ mi sẹ́gbẹ̀ẹ́. Kí ló ṣẹlẹ̀? Ṣẹ́yìn ni Diona ni?
Kọ́rọ̀ Jésù lè wọ̀ ẹ́ lára náà.
Kọ́rọ̀ Jésù lè wọ̀ mí lára, òun lẹ ṣe wá pakuru mọ́ mi tó tó yìí.
Àbíkẹ́, calm down. Tá bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Jésù láti Johannu chapter 1, tá bá tún mú dé Revelation.
Ọmọ rẹ̀ bọ́rí burúkú fẹ́ jẹ́ ti ń ṣá.
Ó wò kó mọ pé rẹ ni o.
Kí tọ́ kí ni wo, ẹ máa gbà mí kẹ́ alàgbà, ẹ má má ṣẹlẹ̀ kẹrẹ́kẹ́ alàgbà sórí yóò burú ṣá alàgbà kí ló.
Tó bá pariwo láti bíbá ẹ̀ kò sẹ́ni tó wà nílé.
Ẹ gbà mí o, ti bẹ́ẹ̀ rí, àti bẹ́ẹ̀ rí. Ẹ wọ ẹ lọ́sọ̀ọ̀sì
Wẹ́rẹ́ ní yín ni.
Ó kéré, ó ṣeré ní.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ló fi bá mi ní?
Tripod mo fọmọ yìí. Kí ló dé? Ẹ ṣé wọ́n ṣe yín léṣe?
Ó ti dá mi lápá.
Ṣé ẹ̀rí pé ti dá ẹni ẹlẹ́ni lápá?
Òkèlè padà wọ́n ti rìn.
Ẹ jọ ṣé àṣírí èèyàn báyìí ni ṣé ẹ fẹ́ fi tipátipá bá wọn lò ní?
Tipátipá kọ́ o.
Tí kí wọ́n ní?
Tipátipá ni mo fẹ́ fi jèrè ọkàn ẹni.
Ọkàn wèrè yín wo? Ọkàn wèrè wo?
Ọkọ̀ wo lẹ́fẹ́ jẹ́rẹ̀?
Ẹ pẹ̀lẹ́ jàre.
Òkèlè má bàa ṣe Olúwa jẹ́.
Iṣẹ́ wo lolúwa rán? Ṣé irúṣẹ́ tó lúwa tọ̀dọ̀ yín rán yín rè? Ó yá, ẹ bọ́ta. Ẹ bọ́ta.
Òkèlè fẹ́ díṣẹ́ Olúwa lọ́wọ́.
Ẹ bá mi ta fóònù, máa record yín tí máa gbé yín sórí social media. Iṣẹ́ Olúwa wo?
Pé mò ń jèrè ẹ̀mí, mò ń jèrè ọkàn.
Ọlọ́mọ ló ní ìsásíkò kẹ́. Tí mi bá ní ìsásíkò ó bẹ́ẹ̀ tí wọ́n ṣe fáwọn ọmọ ìjọ yìí. Ẹ bọ́ta.
Ẹ dúró.
Gbọ́dọ̀ ṣe orí burúkú wo, pásítọ̀, ayé yóò ní da ẹni sórí ẹni bọ́lá ọ̀lẹ́. Mi ò mọ̀ ríru ọlọ́ọ̀bá rí o nínú ilé mi. Ó yẹ yẹ díẹ̀ díẹ̀ díẹ̀.
Sẹ́ńtìrì snake monkey sàdórí bẹ́ẹ̀ ni mo sì máa gún ọ.
Òkèlè ó yọ ọbẹ̀ tí.
Ẹ bá kúta. Ẹ mọ̀ bẹ́ẹ̀ sì máa rí o. Ẹ gbogbo ọkùnrin yìí máa gé orí yín dànù.
Òkèlè.
Ìta ẹni ẹ̀yìn ẹni àjírí wọ́n sì léyìn Ọlọ́run níyìn. Ẹ pẹ̀lẹ́, ẹ wo sẹ́rí ọ̀rọ̀ ọmọkùnrin yìí, bóyá ẹ mọ̀ tilẹ̀kùn lẹ́yìn o. Ọlọ́run ló ní kí n wálé o. Ọlọ́run ló ní wálé.
Ọlọ́run ló ní kó wálé o.
Ẹ torí Ọlọ́run bá sọ ẹ̀kẹ́ náà máa sọ rẹ o. Lóòótọ́ mo lè máa sọ yín, Ọlọ́run ló sọ gbogbo wa o. Tí mi ò bá gbọ́ ariwo, mo kí sáwọn òpè kí ló fariwo ẹgbàá mi, ẹgbàá mi, ẹgbàá mi. Ẹ ẹ̀yẹ máa wọ̀. Mo ti rí.
Àbíkẹ́ rọra o, rọra o. Àbíkẹ́ rọra. Àbíkẹ́ rọra o, rọra o. Àbíkẹ́ rọra. Ilẹ̀ ń yọ̀, kíyèsí.
Sísá mi, kí ní ìyàn máa kọ́ ni. Ọlọ́ọ̀ bá ń gbọ́, mi ò rírú kí ní ìyẹn kò tí ì ṣẹlẹ̀ sí mi. Ṣe bí èèyàn tó bá ti ẹ̀rìn gbèrègbèrè kiri ẹ̀gbẹ́ títì, òun náà máa ń sọ pé wọ́n rape. Èmi ò gbọ́ bí tó ti ń rape èèyàn mọ́nu ilé ẹ̀rí náà. Tí wàá ṣe pé ọpẹ́lọpẹ́ pé èmi gan mo strong àti bọ̀bọ̀ tó wá gbà mí lẹ̀ lọ́wọ́ ẹ̀. Bí bọ̀bọ̀ yóò bá ṣe fọ́ mi lẹ́nu mọ́nu ilé nìyẹn.
Níbo ẹ yẹn tóun àtìyàwó ẹ̀ tán jọ ń ṣe ẹ̀sùn, tán jọ máa ń ṣe Jésù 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 kiri inú ilé yẹn.
Ọlọ́run bá ń gbọ́, tó jẹ́ pé àwọn méjèèjì wọn kì í jẹ́ ká sùn lóru. Tó bá ń jágbe mọ́ Jésù báyìí, máa rò pé pa wọn lọ́mọ jẹ rí ni. Máa gbé, kí ló ṣẹlẹ̀ tí ẹ faláyè lọ́rùn díẹ̀ kẹjẹ́ kó mì.
Kó tiẹ̀ dẹ́ lómi lò.
Jésù Jésù, kí ló ṣẹlẹ̀? Ah.
But nonsense nìyẹn o. Ìrẹ́jẹ ńlá nìyẹn, ó dẹ̀ wọnú ilé wá bá ẹ, ó fẹ́ rape ẹ. Irú nonsense wo nìyẹn? Ìwọ náà wá ń wo sọ̀rọ̀.
Ẹ wo sísá mi, mo kàn wò pé ìgbà tí mo ti gbára mi lẹ̀ lọ́wọ́ ẹ̀ yẹn, mo kàn fílẹ̀ ni mo wò pé òkè kò sí wàhálà, torí gbogbo wàhálà yẹn gan ó máa ń sú èmi gan gbà mí. Ó máa ń sú mi.
Kò ń ṣàsìkò ló yẹ kí wàhálà máa sú ẹ. Irú bọ̀bọ̀ yẹn, ó yẹ kó ti ṣó ẹ, ó yẹ kó ti jẹ́ kíyàwó ẹ̀ gan mọ̀. Wọ́n kàn máa ń fún rí pọ̀ ní irọ́ ló ń pa, inú ò dáa. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó kàn ń sàkámà ń jẹ, ó kàn ń fún etí pọ̀ fún gbogbo ẹ̀pọ̀ ní irọ́ ló ń pa. Ó yẹ kó ti ṣe wèrè fún, ó yẹ kó tẹ̀sí lọ wá blade sẹ́gbẹ̀ẹ́ kan. Bí bó ṣe ná kí ni ọ̀rá fi tọ́ orí ẹ̀, ìyá ara gé sí méjì. Ìgbà tó bá gbé délé, ìyàwó àmọ́ bí pé bo ló ti gbé àgékù ń bọ̀.
Ẹ wo ìyàwó ẹ̀ yẹn, èèyàn dáadáa ni ẹ gẹ̀ẹ́tì lédì yẹn, ó máa ń rán lọ jẹ́jẹ́, ó máa ń mọ̀ ọ̀bá rẹ̀.
Èṣù ni wọ́n, gbogbo àwọn tó máa ń tajú ṣe gbogbo èṣù ní gbogbo wọn. Máa sọ pé èèyàn kò yàn dáadáa, ọkọ ẹ̀ ò ṣe ṣèyàn dáadáa, kò ṣe gbogbo ọlọ́jọ́ ń pe Jésù ni.
Ṣé pé ìyàwó ẹ̀ náà ò lè gbádùn?
Kò lè gbádùn, tó bá gbádùn ọkọ ẹ̀ náà máa lé ẹ mú kiri inú ilé. Bọ̀wọ́ gan ọ̀rẹ́ yà mí lẹ́nu o. Bí tó yẹ kó o ti show action ló máa ti ń show action. Bí tó yẹ kó o ti fa wàhálà, ò ní fa wàhálà ń bẹ̀.
Ó dẹ̀ tí wàá tó, ó ti tó, kí ló dé tí wọ́n wá ń kérora tó yẹ? Èmi ní nǹkan ṣẹlẹ̀ sí wọn ló ń kérora, kí ló ṣẹlẹ̀?
Ó ń dùn mí fún ẹ náà ni pé jọ́wọ́ ló wá di báyìí.
Ó ń dùn ẹ̀ fún mi, ṣé mo ṣàìsí ni? Èwo ló ṣe ó ń dùn ẹ̀ fún mi? Ah, kí ló dé? O dẹ̀ ń jágbó, dẹ̀ ń jágbó, dẹ̀ ń fọ́ fún mi látà. Àwọn tó náà tó yẹ kó bá wí ò bá
Má ìtẹ́ bí mọ́lẹ̀, má ìtẹ́ bí mọ́lẹ̀, já máa lọ, já máa lọ. Já máa lọ.
Ókè tí wàá níbi ọlọ́kọ́. Ah, kí la ti sọ lọ, kí la ti sọ bọ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pariwo mọ́ mi, owó tẹ̀ fẹ́ tọ́ bọ̀ mí lójú gan. Ọ̀gá ṣí mi lẹ́jà rẹ̀.
Kí ló máa ń ṣe o ti máa ń gbá lápá rí?
Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Abíọ́lá ti kẹ́ ọ ní. Àbíkẹ́ o, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Abíọ́lá ti kẹ́ ọ ní. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yíyanjú.
Ẹ jáde, ẹ pẹ̀lẹ́.
Ara tí o
Ẹ má pẹ́, ẹ gbà, ẹ gbà, ẹ má pẹ́ o.
Àbíkẹ́.
Yeah. Oh my God.
Wọ́n máa ṣe bẹ́ẹ̀ nítorí ẹ̀gbá.
Ẹ wò bí ẹ wá. Sẹ́ẹ̀rí ẹ ǹjọ́ tẹ bá tún bá mi try nǹkan tí ẹ bá mi try yìí, máa bójú yín jẹ́. Ẹ ṣe máa lé ọkọ̀ lọ.
Kí máa lé ọkọ̀
Ṣé bí ẹ lè sáré ni? Ẹ wo as e dey pay you, E dey sweet me as e dey sweet me, e dey pay you.
Kí máa lé ọkọ.
Ẹ kí ni wàá tẹ̀ wò yẹn?
Máa gún, máa tún ẹ clocks kú ẹ nígbà.
Pẹ̀lú bàtà áfù wèrè tó jẹ́ pé tó bá fi gúnyàn lójúgun, téèyàn bá lọ sí injury, èèyàn máa kú ìtìlẹ̀ ayé ni. Ọlọ́run má jẹ́ wọlé sẹ́mi. Ọlọ́run ló mọ̀ fi tán ti fi pásọ̀ yìí gan. Ibo náà ti jáwé pásọ̀ lè lórí gan. Hello, Abakuku.
Àbíkẹ́ rọra o, rọra o.
Ẹ máa lọ bẹ́ẹ̀ yìí.
Àbíkẹ́ rọra.
As e dey pay you.
Àbíkẹ́ rọra o, rọra o.
E dey sweet me. As e dey sweet me, na so e dey pay you.
Àbíkẹ́ rọra. Ilẹ̀ ń yọ̀.
Ó dùn, ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké.
Àbíkẹ́ rọra.
Pásọ̀ yìí tiẹ̀ mọ̀ wá rẹ̀. Àwa kì í sọ lódì wọn o. Àwa àti Àbíkẹ́.
Ó kéré kéré.
Ẹ pẹ̀lẹ́.
Ewé ló ṣe.
Ẹ kú òde, mo ṣe tán.
Kò ti pẹ́.
Àwọn ó tiẹ̀ dá, ó dàbẹ̀ ní pé ọjọ́ ọ̀rọ̀ la tó lé mi, ó tiẹ̀ dá
Mo náà lọ sí mo fẹ́ ṣe.
Kò sí wàhálà.
bẹ́ẹ̀.
Ẹ ra o.
Pásítọ̀ Jeremiah, ẹ káàsán, àmì ẹ káàárọ̀.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ra, àǹtí Àbíkẹ́.
Ó tiẹ̀ dá tí mo rẹ́ méjèèjì báyìí, ìyá ní Ísírẹ́lì, ẹ ra. Ẹ Pásítọ̀ Jeremiah, ṣe rí ẹjọ́ ọkọ
No, no, before she goes further. My name is not Pastor Jeremiah. My name is Pastor Matthew.
Pastor Matthew, Pastor Matthew, ṣé ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀?
Ẹ ṣe sùúrù.
Ẹ máa.
Ṣé rí ọkọ yìí tí wọn ò bá ṣọ́ra, wàhálà wọn máa ṣòfò.
Ẹ ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù yẹn ló máa pa wọn lórí. Wọ́n máa ṣòfò, wọ́n máa rìn lọ, wọ́n máa rìn nù.
Ẹ̀mí mímọ́ o, ẹ̀jẹ̀ Jésù.
Jésù mi.
Ṣé mo rí pé mo ti sọ fún yín níjọ́ yẹn, mo ní kẹ́ bá mi fà wọ́n létí, kẹ́ wọ́ọ̀nù wọn. Kó yé gbọ́ wìrìwìrì tẹ̀lé mi mọ́. Kí ló dé, wọ́n ṣépè fún yín ni? Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni?
Àǹtí Àbíkẹ́.
Kó bá ti rí kí n bọ́ tàbá yìí ni, wọ́n máa ṣe kúrúrúrú tẹ̀lé mi kiri bí eku ni. Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ jèrè ọkàn ẹ̀ ni.
Ṣé tẹ̀lé lè tó ṣe láti òun ló wọ́ọ̀sì jù, mi ò rí rẹ̀ bó ṣe wà yìí, wọ́n dẹ̀ wá ká mi mọ́nú ilé mi, wọ́n dẹ̀ fẹ́ bò mí, wọ́n fẹ́ rèpù mi mọ́ bẹ́ẹ̀. Ṣé torí pé mi ò tún wá sọ fún yín?
Since the day of John the Baptist, the kingdom of God has suffered violence. It takes violence to take it by force. Mo fẹ́ jèrè ọkàn ẹ̀ by force, by fire ni.
Ah, Pásítọ̀ Abakuku ara Anambra.
My name is not Pastor Abaku. My name is Pastor Matthew.
Ó ti yé mi.
Matthew.
Ok.
Ẹ̀yin ní sùúrù. Ẹ̀yin ní sùúrù, ẹ̀yin ṣe sùúrù. Àǹtí Àbíkẹ́, ẹ mọ̀ pé mo ti sọ fún yín náà tẹ́lẹ̀. Ọkọ mi ò lè fẹ́ bá yín ní nǹkan kan papọ̀. Ọkọ mi fẹ́ jèrè ọkàn fún Jésù ni.
Jèrè ọkàn ẹ̀ fún Jésù yìí.
Wọ́n fẹ́ jèrè ọkàn mi.
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ jẹ́rìí Jésù fún yín ni.
Wọ́n fẹ́ jèrè ọkàn mi àbọ̀ fẹ́ jèrè ara mi. Òkèlè ó dẹ̀ jókòó gbogbo ẹ̀ ó ṣojú òkèlè. Jọ̀ọ́, ṣé Pásítọ̀ Matthew, ṣé wọ́n disturb mi àbí wọ́n disturb mi?
Ókèlè tó sọ ẹ wá o. Ìsomúsókè nìgbé ti ga. Ẹ wo ìyàwó mi, ẹ wo Àbíkẹ́. Wo ìyàwó mi bó ṣe dúró. Kí ni Àbíkẹ́ ní tí máa ní mi ò rí jèrè lára obìnrin
Ẹ jọ Olúgbénga.
Ẹ̀jẹ̀ mi wọ́ ni.
yìí?
Ẹ jọ Mr. Gbénga. Èmi ò mọ ibi tẹ́ ẹ ti rí ìwé òwe tẹ́ ẹ pa nísìn. Tó ti eyín. Ẹ má mi wá, ẹ̀yin ni mo bá lọ́rọ̀ o. Tẹ́ rí ọkọ yín yìí, wọ́n ẹ ṣèyàn. Èèyàn burúkú ni wọ́n. Ṣé àwọn gangan ni olè tí wọ́n kàn mọ́ ẹgbẹ́ ọwọ́ ọ̀tún Jésù.
Jésù.
Wọ́n dẹ̀ máa kàn yín pa ni.
Ọlọ́run.
Ẹ̀yin méjèèjì ẹ máa pariwo ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Látijọ́ tí ẹ̀yin ti pariwo ẹ̀jẹ̀ Jésù. Ǹjẹ́ òun náà béèrè ẹ̀jẹ̀ lọ́sibítù tẹ́ gbé lọ bẹ̀rẹ̀? Ṣé bẹ́ẹ̀ ń dààmú fúnra yín ni?
Aláìmọ̀kan làwọn ẹ̀.
Ẹ̀yin lẹ́ẹ̀mọ kankan, ẹ̀yin lẹ́ẹ̀mọ kankan, bá ṣe wà wọ́n yìí máa kàn yín má gbélé fún mi.
Ẹ wo, ẹ wo, ẹ wo.
Eléyìí tí mò ń sọ lọ, Ọlọ́run ló ní kí n wà mẹ́. Ọkàn ni wọ́n láwọn fẹ́ lọ jẹ́rìí. Ìṣe ló fẹ́ parí pin wa. Ẹ̀yin ò ṣe dánwò, ọdún 6 ni.
Ah,
Ẹ ní sùúrù.
Tí ń yà yín báyìí, tí gbé yín sórí social media, ìgbẹ́ ẹ̀wò pásítọ̀, ẹ̀wò pásítọ̀ tó fẹ́ rí.
dear, ó gbà mí.
Kò nídìí yíyà. Ẹ̀yin ni ẹ ń misunderstand ọkọ mi. Ṣé rí, at times téèyàn bá fẹ́ jèrè ọkàn fún Jésù, tó bá múyàn lókùnkúndùn ara, ẹ mọ̀, èèyàn á fẹ́ lo gbogbo nǹkan tó ní fi jèrè
Èèyàn fi gbogbo ara ṣe.
Lọ fi wá kí ẹni á kì í mọ́lẹ̀ àbí?
ọkàn. Ẹ má, ẹ wò, ẹ má bínú láti sí lọ hàn ni. Àǹtí Àbíkẹ́, èmi fúnra ara mi ni máa jèrè ọkàn yín fún Jésù. Ẹ má worry, ọkọ mi ò ní wá, kò ní wá kéde Jésù fún yín mọ́. Èmi fúnra ara mi máa kéde Jésù fún yín, máa dẹ̀ rí i pé ẹ gba Jésù sáyé yín.
Ọlọ́run adé.
Àǹtí Àbíkẹ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó ti yé mi.
Ó dáa, ó dáa.
Bọ́dá yẹn, bọ́dá bá kúkú.
Wọ́n ní àwọn trials tí, yes, even the disciples suffered it.
Mi ò rò pé obìnrin yìí fi bẹ́ẹ̀ ní làákàyè kankan o. Ṣé ká sọ pé ọkọ wọn ti han ìwé orin fún wọn ni àbí wọ́n hàn kan nu báíbù gbé fún wọn mọ́? À ń sọ gbogbo ẹ̀, à ń sọ ń parẹ́, à ń sọ ó ń parẹ́. Sẹ́ẹ̀rí kan ti mú yín sọ́wọ́ báyìí?
Ah, gidi gan ni o, gidi gan ni o. Òkèlè, adẹ ní láti tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí. Because bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí, Ọlọ́run bá ó léwu nù o. Kó ló imagine kó má sí níjọ́ kan, kí lady yẹn náà má sí ní, kó jẹ́ pé èmi àti bọ̀bọ́ yìí nìkan la wà nílé. Tí bọ̀bọ́ yìí bá lọ ya bò mí lásán, Ọlọ́run ó lè ṣe mí jàǹbá.
Báràká máa ya lù wọ́n nìyẹn. Kí wàá lẹ́yìn rò pé ká ṣe? Torí ojúlá kan fi sọ́rí o ní ọkùnrin tó rí gbọ̀ngbọ̀nràn yìí.
Ọmọ nǹkan, máa rí Màá ronú sí nǹkan tí màá ṣe.
Ẹ tètè ro. Ẹ tètè ẹ jọ yé mi, ẹ yá hard fast ni o.
Bó bá ṣe máa jẹ́.
Ẹ dákun, tẹ bá wọlé, tẹ bá ń jáde bọ̀, ẹ bá ń gbé jẹ̀dẹ̀ ẹlẹ́nà sí yẹn bọ̀.
Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́.
Ọlọ́run ṣe ti wá ní sọ àti ẹgbẹ́.
Abíọ́lá ti kẹ́
Ṣé o tán mi?
Ẹ̀tàn bíi ti báwo?
Èmi nìkan tán.
Ẹ wá jókòó. Mo kàn gbé gbogbo mátà yẹn yẹ̀wò náà ni mo kàn gbé ọkùnrin ni yín, obìnrin dẹ̀ lèmi. So ọmọ gbòòrò ní ọmọ gbòòrò lèmi náà, because mo ti rí pé gbogbo èmi ní ọ̀rọ̀ pásítọ̀ yẹn kàn fi yẹn ṣe cover up ni.
Ó yẹ kó yẹ ọ̀dà.
Aha, mo ti rí true colour yín gangan. Èmi náà ò dẹ̀ sá ṣé ti yẹ. The only thing tèmi kàn máa ń fẹ́ ni máa ń fẹ́ kọ́kùnrin kó tọ́jú mi.
Omi ń bẹ láàmú, máa tọ́jú ẹ̀.
Tẹ́ bá ti promise mi pé máa tọ́jú mi, then kò sí problem.
Omi ń bẹ láàmú, máa tọ́jú ẹ̀. You are my preferred person.
Really?
You are my spec.
Pastor, pastor.
Ẹ kí ni ká ṣe ká máa mú ṣe lọ látòkè ní àìwá o?
Ah, irọ́, mo ṣe lọ látòkè bíi ti báwo. Ah, ẹ wò ó, ṣe rí ibí báyìí, à nílè lu ọ̀dọ̀ mi bí báyìí. Ṣe rí sister mi yẹn, ẹlẹ́nu wọ́tọ̀wọ́tọ̀ ni. Gbogbo nǹkan tó jó òtó àti tójú ẹ̀ tó ló wọn máa rò kiri. Ṣé dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ èmi àti yín kó dẹ̀dì ni. Àwọn mọ̀sí kan la máa fi ṣe, anybody gbọ́dọ̀ mẹ́nìtẹ̀.
Maria nìyá ìwé church máa wọ́ọ̀kì àwẹ̀ àti àdúrà fáwọn ìyá ìwé.
Ẹ̀hẹ̀, ta lẹ máa ló wá ràn yín?
Ọlọ́run náà ló rán mi. Ta ló tún fẹ́ gbẹnu mi sọ̀rọ̀ Ọlọ́run náà? Máa wọ̀n fún Monday to Monday.
Ẹ̀bọ̀ tí ṣé tọ́lọ́run ràn yín tẹ wá ń dídí lọ jẹ, tó bá lọ para fún yín kọ́?
Kó lè para.
Ọlọ́run lè para fún yín.
Ọlọ́run lè para. A ní sọ̀rọ̀ kó má ní bákì Ọlọ́run.
Ẹ̀ẹ́.
Ìjẹ́ tó lọ́ọ́ gbélé wa lọ́wọ́ ni.
Pásítọ̀.
Àbíkẹ́ sọ pé ó ti lọ.
Ẹ bá Ó ti lọ.
Àbíkẹ́ Bíkẹ́.
Ọlọ́run máa ẹ máa gbádùn mi gan ni.
Ó ṣe àmọ́ pé rere ni Olúwa.
Ọlọ́run máa ẹ máa gbádùn mi gan ni.
Rere ni Olúwa.
Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́. Abíọ́lá ti kẹ́ ọ ni.
Hello, Òkèlè.
Ẹ ló Sista Mary, ẹ òkèlè ní èmi. Ó wà o, ó wà, wàhálà wà o.
Ẹ ní sùúrù.
Sẹ́ẹ̀rì, iná ń jó ní gbogbo ilé.
Jésù. Iná.
Ọ̀dọ̀ yín, ọ̀dọ̀ kan yín sì rè àti gbàgbàgbàgbàgbàgbà wọn jí o.
Ah, ọkọ mi wà nulẹ̀, ọkọ mi wà nulẹ̀.
Kọ́ mọ́ jẹ́ pé wọ́n máa jóná mọ́lé, mo ṣe sáré pè yín.
Ah, mo dáràn. Driver yìí jojojojoye, ẹ tọ̀nà, ẹ tọ̀nà, ẹ tọ̀nà. Ẹ gbé mi padà, ẹ gbé mi padà. Mi ò lọ ṣọ́ọ̀ṣì mọ́ sà.
Ẹ lọ, ẹ tètè ẹ máa bọ̀ báyìí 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 báyìí. Ẹ wà, èmi ò lè bá yín pa, tẹ́yìn náà bá dé máa pa fúnra yín ni. Bóyá kẹ́yìn náà tó máa pè wọ́n lórí fóònù bẹ́ẹ̀ yẹn. Ẹ iná ràn o.
Mo ti bà, mo ti bà, mo ti bà.
Ibi tí ń dúró dédé wọn rè, àwọn fúnra wọn náà wà paná tí ń jó ń lé wọn, èmi kọ́. Lílà kó tí jòkó dé.
Ju ẹ bá mi tọ̀nà, ẹ bá mi tọ̀nà. Hey, ẹ̀mí mímọ́ ṣàánú fún mi. Ah, Jésù, ẹ̀mí mímọ́ gba àkóso. Mi ò ní fetí mi gbọ́ láburú, mi ò ní fetí mi gbọ́ láburú ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé mi tètè, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé sà, ẹ ṣé sà. Iná ni o, wọ́n ní iná ń jó ni sà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọkọ mi wà nulẹ̀. Ah, wọn lè bómi káwọn nílẹ̀kùn òṣì. Ẹ̀mí mímọ́, etí mi ò ní gbọ́ aburú lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọkọ mi, Jésù, ẹ̀mí mímọ́ o, ah, Holy Ghost fire, ẹ̀mí mímọ́ ṣàánú fún mi. Ẹ iná dà? Ah,
Panápaná dání.
hey.
Ẹ lọ paná. Ẹ mọ̀ wí mi àjà ló paná ní àbẹ́ yìí. Ẹ lọ paná lórí. Ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, Adé Mẹ́ka àwa ni.
Ó lágbára, mi ò mọ̀ púpọ̀ tó yẹ aṣáṣọ lẹ fi ń bò láti jẹ.
Ibo ló forúkọ iṣẹ́ tó ń jẹ́ síkà? Kàkà ẹ̀ má bẹ stẹ́ẹ̀pù pa nírọ̀.
Ká mú ẹ mọ́nu kí ṣe wá ní àgọ́ rí bẹ́ẹ̀ o.
Mo kàn ní kémi náà kí n gara díẹ̀ ni, àwọn obìnrin ló ń ṣakọ
Ẹ ló ti ń gbé lọ, ló ti ń gbé mi lọ bí tí mi ò mọ̀.
Èmi kò tiẹ̀ mọ̀ kó pọ̀ tó yìí.
Iná ń jó mi.
Iná ẹ.
Iná ń jó.
Kí ló ṣẹlẹ̀ ní?
Ìrìbọmi ni o.
Jésù.
Ìrìbọmi ni o.
Ẹ̀mí mímọ́ o.
Ìrìbọmi ìgbàlódé ni.
Jésù mi o.
Kò rí bó ṣe ro.
Àǹtí Àbíkẹ́.
Ẹ àti Mẹ́ríà.
Ìrìbọmi ìgbàlódé ni. Ṣé mo rí ibi tó bá mi? Ìsàlẹ̀ mo wà ló wà lókè. Ìrìbọmi ìgbàlódé ni.
Ni ìwọ ṣe Matthew.
Ìrìbọmi ìgbàlódé ni.
Tí ó ṣaṣọ lára ẹ.
Ooru mú mi nì, ooru mú mi nì. Ìrìbọmi ìgbàlódé ni. It's tasking.
Gbọ́wọ́lé ẹ láyà.
Àbáyá mi.
Ìrìbọmi ló ṣe. Nínú pálọ̀. Ní òò.
Ṣé mo rí sitting position mi mo wà lókè, olówà àbí mo wà sálẹ̀ olówà lókè, ìrìbọmi ni. Ìrìbọmi ni Maria.
Ìrìbọmi, ìrìbọmi.
Jésù ṣàánú fún mi.
Mo wà, ìrìbọmi ni.
Ẹ̀mí mímọ́ gbà mí. Èyí pọ̀ jù mí lọ. Àdánwò yìí pọ̀ jù mí lọ.
Àǹtí Mọ́ríámọ̀, ṣé mo sọ fún yín?
Ẹ sọ bẹ́ẹ̀.
Ṣé mo sọ fún yín àbí mi ò sọ fún yín?
Sọ bẹ́ẹ̀ àti
Mo lọ́kọ tẹ fẹ́, mo ní bàbá la olórí burúkú ni wọ́n. Eléyìí. Àtijọ́ wà tẹ́mi ti rí èlèmi ti mọ kọ́lọ̀ ẹ̀ náà, mo ti mọ̀ pé ló fò lélẹ́yìí eléyìí eléyìí. Ẹ jọ̀ọ́ torí ọlọ́gbà tẹ́jọ́ pé Jésù Jésù Jésù. Èwo nínú àwọn ọmọlẹ́yìn Jésù wo lẹ rí tó yàtà?
Mo ti ya ilé kí tó mọ Jésù. Ìdílé onírèsé mo ti wà. Onírèsé ò bá fi gbá mọ́. Ìtò ti fílẹ̀ òní parẹ́ làwọn eléyìí.
Òkè ìdílé onírèsé náà ti yẹyẹ ilé sí láyà. Ayé yìí ti yẹ. Ayé yìí ti bàjẹ́.
Àbíkẹ́ kó lè dá ni.
Àǹtí Àbíkẹ́ ṣé mo dúpẹ́. Ọmọkùnrin yìí ó sọ fún mi pé bájì lòun nígbà tí ó fẹ́ mi.
Bẹ́jì ni mí.
Ṣé ìlànà ní virgin airline?
Bẹ́jì mo yà pé bẹ́jì ni mí. Gbogbo nǹkan tí mo mọ̀ pátápátá Àbíkẹ́ ló kọ́ mi.
Ìyàwó yìí ti dàbíkẹ́.
Àbí Màríà ló kọ́ mi.
Ayé yìí ti lọ́jú pọ̀.
Wọ́n fẹ́ bára wa ṣe lọ́kọ láyà. Ṣe la máa kọ́kọ́ gbàdúrà bí ìṣẹ́jú bíi 15.
Gbé yín mọ́ra.
Ṣé wàá paná?
Gbé yín mọ́ra
ni. Níbi tí iná bá wà.
Bó ṣe yẹ ká ṣe náà
Ó gbé yín mọ́ra.
Wọ́n ti iná lọ́wọ́ ò fẹ́ bẹ́ẹ̀ ni.
Ẹ wo àǹtí Mọ́ríà. Èmi ti ṣe nǹkan tọ́lọ́run.
Iṣẹ́ Olúwa ni, iṣẹ́ Olúwa ni.
Ọkọ yín nìyẹn. Kíkọ lọkọ yín nìyẹn.
Má tí Ọlọ́run á bá mi fìyà jẹ.
Àti orí kìíní.
Ìyà tó fi jẹ mí ìlọ́po ìlọ́po lélẹ́dàá mi. Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ ìní tó máa ti láṣàlẹ̀ ló bàbá mi fi jẹ. Ọ̀run àpáàdì ló ń lọ. Ọlọ́run ò ní gbà ẹ́ sínú ọ̀run rẹ̀. Ọ̀run àpáàdì àti Àbíkẹ́ yìí gbogbo lè yọ Ọlọ́run. Jésù gbénu yín. Matthew.
Jésù ló. So ẹ wò mí ti ṣe tèmi máa ṣe tèmi máa lọ́ tèmi. Ọlọ́run dẹ̀ bá yín tún tò.
Ẹ máa lọ tí ẹ ṣé mo dúpẹ́.
Àbíkẹ́ má Àbíkẹ́ má lọ.
Ọ̀gá tó bá súnmọ́ mi tí mo bá fún ẹ ní.
Maria ọmọ àbọ̀ṣọ. Maria.
Àti Maria ṣé òsì.
Ẹ̀mí mímọ́ fà ìgbà kan tó ṣe.
Ìyá ìwọ ti máa ń rò pé kájọ fi Jésù ta.
Àbíkẹ́ máa lọ tí.
Èmi máa wọ̀rọ̀ ọjà
Ó fẹ́ rí ìjà bí? Ó fẹ́ rí wẹ̀rẹ̀. Sọrí bí mo ṣe wà ìwà mọ̀ pé kò sí Mary kankan bí kankan. Àmọ́ríyá gangan lèmi ń jẹ́. Ṣọfẹ́ gbọ́, wà wá gbọ́ tán, wà wá nà tán bí owó.
Àwọn Mọ́ríyá mọ̀.
Ṣí gangan lèmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Ọmọ àjíná, ànádòru, ibẹ̀ mo ti wá. Tó o bá gbọ́ pa ẹ̀rí, máa gbọ́, máa jẹ́ kó máa wọnú agbárí ẹ̀ bó ṣe wà ẹ̀. Ẹ gbọ́rú ẹ̀.
Ó ṣe ọmọ Mọ́ríyá mọ̀. Ó ṣe.
Ó
Ó yá ó yá kó fún ẹ.
Máa wá fún ẹ nípa. Yẹ máa dá gbogbo ẹ̀ mọ̀.
Ó ṣe.
Àbíkẹ́
Ó yá kó jẹ tán. Kó jẹ tán.
Kó jẹ
Orí náà.
Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti.